Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́ o, ẹ mà káàárọ̀. Etí tẹ́ ẹ mà fi ń gbọ́ wọ mà nídìí bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò ní ron gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, ẹ jáde kẹ́ ẹ wá gbọ́n tó lọ. Ọ̀pọ̀lọpọ̀ inú yín kàn ń gbàwẹ̀ gbàwẹ̀ gbàwẹ̀, ìmí ọsàn, ìmí gàrí ni ó fi bírèkì. Ah, dey play. Tó bá yẹ máa sọ pé ìjọba bàbá Tinubu ò dáa, ìjọba bàbá Tinubu ò sunwọ̀n. Ah, ǹjẹ́ ẹ fẹ́ mọ̀ wípé palliative jáde fún Ramadan yìí? Ara mi bù máṣọ. Gbogbo àwa mùsùlùmí àtàwa Kìrìsìtẹ́nì tá à ń gbàwẹ̀ àti ti Lẹ́ǹtì àti ti Ramadan, palliative wà fún wa. Kí ló dé tá kò gbàwẹ̀ tá a lọ gba palliative? Wọ́n ti gbèrú alátẹ̀yìí o. Bàbá Tinubu ti ju palliative sílẹ̀, ìyẹn Ramadan and Lent palliative for the government. Bẹ́ẹ̀ ni fún àwọn governors, àwọn gómìnà ilẹ̀ Yorùbá. Ó pọ̀ ọmúdiwọlé fún palliative ni o. Ẹ wá wo bá ẹ̀yin náà, ẹ wo àwọn ọba, àwọn ọba South East àti àwọn ọba South South àti àwọn governors. Ẹ wo bí gbogbo wọn ṣe jókòó, wọ́n jókòó de palliative. Wọ́n ti gbèrú Yorùbá yìí, South East àti South South ni o. Ẹ̀yin náà ẹ wo palliative bó ṣe lọ. Ẹ wo, wọ́n ti jókòó, wọ́n ń retí, wọ́n ti fẹ́ wá ganu sí. Àbí ẹ jọ ṣe àwọn gbogbo àwọn governors yìí, gbogbo àwọn ọba ṣáwọn lè dẹ́gbà rẹ̀ báyìí? Àwọn mẹ̀kúnnù gan tó ń tẹ̀lé ọ̀rọ̀ ànábì gan bó rí palliative gbà. Ẹ wo àwọn tó jẹ́ wípé wọ́n kàn ṣèjọba bó ṣe wù wọ́n. Àwọn ẹ wo, wọ́n ti wá jókòó de palliative tó jẹ́ pé ó pọ̀ lẹ́bi ibà, ìyẹn fún ti Lent àti Ramadan. Ẹ wo, ẹ notice pé mò ń dárúkọ South East, mò ń dárúkọ South South, mi ì dárúkọ South West. Ẹ lè rí South West, Ibo ish. Ibo làwọn gómìnà ilẹ̀ Yorùbá? Ṣé wọ́n fẹ́ sọ pé wọn ò pé palliative dé ilẹ̀ Yorùbá náà ni? Ẹ wọ àwọn South East àti South South, ẹ wọ́n bó ṣe tò tí gbogbo wọn wá gba palliative tiwọn. Àgbọ̀ pím lẹ́nu àwọn governors. Bẹ́ẹ̀ ni, ńbo ni palliative Yorùbá wà? Torí mo fẹ́ béèrè ni o, a ò tí ì rí palliative Yorùbá. Ṣùgbọ́n ìbéèrè tèmi ni pé ṣé ká sọ pé àwọn ọba ti gbà sápò ni? Ó ti yé yín, ẹ má jà loud ẹ̀, make dem no come for me o. Ṣé ká sọ pé wọ́n gbà sápò, wọ́n ti ṣẹnu fúrú, àwọn gbogbo wọn wá jọ ṣe bí aláwẹ̀? Èyí ò wá pọ̀ jù. Ara ẹ̀yin wọ̀ bílíkì wọ́n bí àtẹ máa ń jẹ́ kó máa bú àwọn Yorùbá rèé. Nígbà tí South South fi tiwọn, tí South North fi tiwọn, ẹ rí South West wọ́n fi tiwọn. Ó ga. Palliative tó ní kẹ́ ẹ pín fún àwọn ará ìlú, ẹ̀yin ọba, ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ńbọ̀ ló wà? Ṣe rí palliative tó jẹ́ wípé ìjọba dìídì fún àwọn tó ń gbàwẹ̀, yálà Kìrìsìtẹ́nì ìwọ tó ń gba Lẹ́ǹtì ni, yálà ìwọ tó ń gba ti Ramadan ni, mùsùlùmí, ó ní palliative tí president fún wọn o. President palliative, ẹ jọ̀ọ́, níbo ni South West fi tiwọn sí? Aláǹtà fi sọ pé ẹ̀yin ọba wa, ẹ̀yin gómìnà wa, alẹ́ yìí gan lẹ́tà ilẹ̀ Yorùbá lọ́pọ̀, ẹ̀yin lẹ́tà ilẹ̀ Yorùbá lọ́pọ̀. Ọdún náà, ẹ jẹ́ ká sòótọ́. Ṣé mọ̀ pé ní orílẹ̀-èdè sí, àwẹ̀ mẹ́ta ló ń lọ lọ́wọ́? Àwẹ̀ kan ti kọ́kọ́ lọ káwẹ̀ méjì tó dé. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Àwẹ̀ tó ń lọ lọ́wọ́ báyìí báyìí ní Ramadan, bẹ́ẹ̀ ni, àti ti Lent. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé àwọn Muslim gba tiwọn lọ́tọ̀, àwọn Christian gba tiwọn lọ́tọ̀? Ṣé wá rí àwẹ̀ kan wà tó so gbogbo wa rọ̀, tó jẹ́ pé ó lọ lọ́wọ́ rẹ̀ di, ìyẹn ló pè ní Sapa go viral. Bẹ́ẹ̀ ni o, gbogbo wa la mọ̀ pé Sapa is àwẹ̀ tó go viral. Sapa kódà àti babaláwo àti Kìrìsìtẹ́nì o àti mùsùlùmí o àti mi ò tiẹ̀ ṣe lẹ́sìn kankan, gbogbo wa ní sápá pètè sápá sápá ti mú tán. Ìyẹn làwẹ̀ kẹta tó lọ lọ́wọ́. Béèrè tèmi wá ni, ẹ mọ̀ pé ó dà pé àsìkò bàbá Tinubu yìí, àsìkò tiẹ̀ ní palliative jáde, torí ó kàn fi palliative run gọ́fọ́mẹ̀ntì ni. Bó ṣe ń pin lọ́tún ló ń pin lọ́sì.
Ló pin níwájú, ló ń pin lẹ́yìn, kò fi ọ̀rọ̀ palliative ṣeré. Ṣé ẹ wá rí palliative Ramadan wà, kódà owó gọbọi ó tún wà lórí ẹ̀. Should be in case ẹ lè fẹ́ fowó jẹun mí, ẹ lè fẹ́ fi rata, ẹ lè fẹ́ fi repo, kẹ́ lè máa fi join sápá yìí lọ. Ẹ wo ti South South lélẹ̀, ti South North lélẹ̀, ẹ jọ ti South West dà. Ó ti yé yín tí àwọn ọmọ Yorùbá dà. Ẹ dákun, ẹyẹ ẹ̀yin tẹ́ ẹ kó rẹ́dẹ̀rẹ́dẹ́ bá wa yìí náà rèé, ibo ló wọlé sí? Ẹ wo báwọn yìí, báwọn yẹn ṣe ṣe tiwọn. Ẹ wo òun lẹ̀ ń rí tó pọ̀ lọ bí báyìí. A ṣe mistake rí picture títí Yorùbá ẹ̀yọ̀ kan báyìí. Níṣẹ́ ni tẹ́ bá ń gbọ́ àgbá àgbá ṣẹnu fúrú, tó túmọ̀ sí pé wọ́n gbà á, wọ́n dẹ̀ ṣẹnu fúrú, a ò sì gbọ́ pínpín lẹ́nu wọn. Òun ni ọ̀rọ̀ palliative ti Yorùbá, torí tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n tiẹ̀ sọ síbẹ̀ pé bóyá ìjọba fún wọn ní palliative. Ẹ wọ ẹjẹ́ ká tẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Ṣẹ́yìn tá a fi sọ pé a gbọ́dọ̀ bọ̀, ṣẹ́yìn tá a fi sọ pé a gbọ́dọ̀ gbòmìnira. Àní àwọn kan ò lè wá máa lò wá bí ẹrú, àwọn kan ò lè wá máa jẹ nǹkan tó tọ́ sí gbogbo orílẹ̀-èdè, tó tọ́ sí àwọn ìlú, káwọn kan máa jẹ gàba lé. Ẹ wo, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Yorùbá Nation gbọ́dọ̀ dúró ni. Bẹ́ẹ̀ ni kọjá kọ́ wá pé President Baba Tinubu, Your Excellency sir, ti South West of Nigeria palliative, adúpẹ́ o, ńbò ló wà? Adúpẹ́ fún bàbá fún presidential palliative o, ṣùgbọ́n ṣó kárí ilé? Ṣó tiẹ̀ débì kan náà? Èmi ò rò bí mo mi gbọ́ rí lẹ́nu ọmọ àwọn alárìípa àwọn gba palliative. Bẹ́ẹ̀ ni, nǹkan wo ni àwọn gómìnà Yorùbá ṣe fún àwọn ará ìlú? Oúnjẹ wọn ò fún àwọn ará ìlú, kò sí yẹn. Ètò ààbò ó mẹ́ẹ̀, àfikọ́ lọ gbà wá lọ́wọ́ àwọn olórí ilẹ̀ Yorùbá yìí ni. Yorùbá Nation la fẹ́, no going back. Orílẹ̀-èdè Yorùbá ló jẹ wá lógún. Cherry mega rally tó ń bọ̀ yìí, ó máa loud. Torí ẹ̀ la ṣe sọ pé ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ á jí lójú oorun. Yorùbá Nation ni o. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa pé gbogbo àwọn gómìnà South West, gbogbo wọn, ṣé wọ́n kọ̀ láti gba palliative ni? Nítorí poor masses will not light at end of the tunnel. Hey. Ìbànújẹ́ burúkú ni Ọlọ́run ọba máa gbé bá àwọn tó ń jẹ palliative Yorùbá tí wọ́n kọ̀ tí wọ́n ò fi síta. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá bó kó lọ fà, ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ bá tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yàwó èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. La fi sọ wípé a ó máa bẹ ọ bí ẹni bẹ́ṣu ni o, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà o. Gbogbo ẹni tó bá máa láò ní dé, òun máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún fún orílẹ̀-èdè mi. Ó dàbọ̀.